Ẹ káàbọ̀ sílé iṣẹ́ Gbàkógbọ́ TV Station. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fáwọn ìròyìn tá a mú wá fún yín lónìí.
Preview. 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 Preview.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbàkógbọ́ TV Station. Orúkọ tèmi ò yí padà, èmi ní Dáre ọmọ Kàṣámù, èmi lọmọ olówù òdù, ọmọ afífífẹ́ ṣeré, ọmọ kàkà tìka, ọmọ òwú ajímúdà, ìyàwó kábì ọkọ ń ká kòkó. Ìròyìn yín, ìròyìn wa, òun la tún mú wá fún yín lónìí. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún máa fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbàkógbọ́ TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún máa fún wa lónìí. Ìjọba àpapọ̀ pàṣẹ kí ọlọ́pàá mú ẹni tó ní ilé alájà méjì tó dà wó nílùú Àbújá. Àwọn ènìyàn 37 ní orí tí kò yọ báyìí nígbà tí àwọn ènìyàn mìíràn sì fara pa yẹ́lẹyẹ̀lẹ nínú ìṣẹ̀lẹ̀ ilé tó dà wó lulẹ̀ ní agbègbè Garki nílùú Àbújá. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní déédé aago 10 alẹ́ Ọjọ́rú. Ọ̀kan lára olùgbé ilé náà, Gideon Agada, ní òun lọ àmọ́ nígbà tí òun yóò fi padà bọ̀ wálé, gbì ni òun gbọ́ tí ilé òun ti dà wó láti òkè sí ìsàlẹ̀. Ó tẹ̀síwájú pé ní kété tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ni àwọn pe iléeṣẹ́ panápaná, àjọ tó ń ṣàmójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì NEMA àti àwọn ọlọ́pàá láti wáá dóòlà àwọn èèyàn tó há síbẹ̀. Ìjọba àpapọ̀ pàṣẹ kí ọlọ́pàá mú ẹni tó ní ilé náà tó dà wó. Mínísítà fún ìlú Àbújá Nyesom Wike ti pàṣẹ kí iléeṣẹ́ ọlọ́pàá fi ṣìnkún òfin mú ẹni tó ní ilé tó dà wó lulẹ̀. Wike ló fi ọ̀rọ̀ ọ̀hún lédè lásìkò tó ṣàbẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́bọ̀. Ìròyìn ní ènìyàn 37 ló wà nínú ilé náà, àwọn méjì ti jáde láyé nígbà tí wọ́n dóòlà ẹ̀mí ènìyàn 37 tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Nǹkan bíi aago 11 alẹ́ Ọjọ́rú nílé náà tó wà lágbègbè Lagos Crescent ní Garki dà wó lẹ́yìn òjò kan tó rọ̀ sẹ́yìn. Wike sọ níbẹ̀ pé ibi ètò ti wà nílẹ̀ láti kó àwọn olùgbé àgbègbè náà kúrò níbẹ̀ ṣáájú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àmọ́ ìyàlẹ́nu ńlá ló jẹ́ ìjọba kò kó wọn kúrò níbẹ̀. Ilé alájà méjì wó lulẹ̀ ní ìlú Àbújá, ènìyàn méjì kú, ọ̀pọ̀ há sí abẹ́ àwókù ilé. Kò dín ní ènìyàn méjì tó ti kú níbi ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ilé alájà méjì kan tó dà wó lulẹ̀ nílùú Àbújá, olú ìlú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mìíràn ló sì tún há sí abẹ́ àwókù ilé tó dà wó náà lágbègbè Lagos Street ní Garki. Ọ̀gá àgbà àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílùú Àbújá, Abbas Idris, ṣàlàyé fún ìròyìn Yorùbá pé ènìyàn 37 ni wọ́n ti dóòlà ẹ̀mí wọn kúrò lábẹ́ àwókù ilé náà. Ọ̀gbẹ́ni Abbas ní àwọn òṣìṣẹ́ àjọ náà ń ṣiṣẹ́ takuntakun báyìí láti dóòlà ọ̀pọ̀ ènìyàn tó ṣì wà lábẹ́ àwókù ilé ọ̀hún. Nínú àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ fún mínísítà ìlú Àbújá tẹ́lẹ̀ Muhammadu Bello fi sí ojú ọ̀pọ̀ Twitter rẹ̀ ló ti sọ bẹ́ẹ̀. Bákan náà ni ìròyìn ọ̀hún fi kún un pé ó ṣeé ṣe kí ènìyàn méjì ti kú nínú ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn náà ò jù bẹ́ẹ̀ lọ níléeṣẹ́ Gbàkúgbọ́ TV Station. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé láti like, comment àti subscribe sí iléeṣẹ́ Gbàkúgbọ́ TV Station. Ó tún dìgbà kan náà tá ó tún máa pàdé. Dáre ọmọ Kàṣámù lóníròyìn yín. Ire o.